Ṣẹlẹ̀ nínú mọ́tò. What's happening in your car?
Oh my God, oh my God, somebody help me, somebody help me, please. Somebody help me, please. Somebody help me. Please help me.
Easy, easy, easy. Try, try, try. Yeah, I'll try, try, try. Yes, yes, yes.
In my search through the world, I realize pé bíntín láyé, ayé yóò gba wàhálà, ohun tó bá gbìn ṣá ló máa ká o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé, ara mi. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé, oh, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun tó bá gbìn ní kọ̀kọ̀.
German ni daddy mi. Mumsy mi ní Nigerian. Yorùbá ni wọ́n. Èmi nìkan làwọn parents mi bí. Although èmi àti mummy mi Naija níbí ni a jọ ń gbé. A kò máa lọ visit popsi from time to time ni. 5 years ago, my mom and I were involved in a ghastly motor accident. Mumsy mi kú. I lost the use of my legs. A year later, daddy mi fẹ́ ìyàwó mi. Wọ́n Liberian woman bẹ́ẹ̀. But woman yìí love owó tó jẹ́ wípé mi ò rí irú ẹ̀ rí. Ṣé lè believe pé bó ṣe love owó tó, ó dẹ̀ set up plan láti kidnap popsi mi. Wọ́n kidnap popsi mi, wọ́n béèrè ransom of 50 million from me. I paid them the 50 million from my father's account. Ẹ jẹ́ believe pé after tí mo make payment yẹn, woman yìí ò release daddy mi. Daddy mi kú sọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Ẹ wo.
It's okay. So sorry about that. Sorry. Is that all?
Afterwards, mo try láti get contact with my. Mo pè é. Listen to me, woman. Listen to me good. Do you think I will let you take my father's properties away from me?
Hell no! I won't let you. Oh, you think I don't know where you are? I know you are in Liberia. Listen, Nigeria is not far from Liberia. I will track you down. I swear down, I will track you. I won't let you go until I collect my father's properties from you. I won't let you go. Hello? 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 Ibo lẹ sọ pé ẹ wà? Ah, ìta bíi ti báwo? Ìta ni mo wà yìí, mi ò dẹ̀ rí yín. Ah, ìta ni mo wà. Ah, shh. Ewo, ewo. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni mo ṣe fún yín?
Dákẹ́ lọ, dákẹ́ lọ, wọ́jọ́ mi, wọ́jọ́ mi, tẹ̀sán kọ fún ẹ. Next time tó bá tún ever fi focus tó ti yàrá yé wa, ọjọ́ yìí máa fàyè lẹ̀. Ó dẹ́ pé ó ní òkè.
Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Òun ló ti gbọ́ yẹn o. Òun ló ti gbọ́ yẹn o. Má dẹ̀ mọ́ o, má dẹ̀ mọ́ o. Size ẹ wà lọ́fíìsì wa o. Ó dàbò mọ ibi tó já sí. O mọ ibi tó wà. Èyí ẹlẹ́ ló ń bẹ tọ̀ tẹ́lẹ̀, adìyẹ ti dá sí o. O ti rógo o.
Àbí kí pa ọmọdé yìí?
Ṣìfi sílẹ̀, ìyá ààyè wà lásùn mọ́ra.
What's happening in your car?
Níbo ni mo wà? Mo gbé o. Yẹ́! Ah! Mo rògbò irú kílẹ̀ lẹ́yìn wọ́n lọ.
Oh my God. Mo wish pé Nàìjíríà ń bíbá ẹni woman yẹn wà. Kó wà nínú olẹ̀. Màá fi iná, màá fi fin jáde. Màá dẹ̀ make sure yìí pé ìyà tó jẹ ẹranko tí pàkúté mú lójú ọlọ́dẹ, irú ìyà yẹn ló jẹ. But not to worry, yeah. I will ensure that I arrest her. Gbogbo nǹkan tó jẹ pátápátá ló máa pọ̀. Trust me. Do you still have her contact?
No, I don't anymore.
Oh.
Fún mi, wọ́n gbà lọ́wọ́ mi, so mi ò ní contact wọn mọ́.
Ah. Mo wà 100% sure pé àwọn boys yẹn o, Naija bíbá yìí làwọn máa wà. Àwọn lè escape. Màá make sure pé mo mú wọn. Màá dẹ̀ deal pẹ̀lú wọn. Honestly, ìwọ má worry, just be calm.
Ẹ wo ọkọ, ṣé mo lè sọ òótọ́ mọ́ fún yín? Left to me, àwọn mi ká fìjà fọlọ́run jà. Ọkọ mi ò ṣe wàhálà, mi ò lẹ́mìí wàhálà. Ṣé níbi kan lọ́lọ́run ti save mi lọ́wọ́ woman yìí o? Ó ní companies daddy mi mẹ́ta tí ó wà possession mi tí woman yìí ò mọ̀ pa ẹ̀.
Germany làwọn companies yẹn wà. Àwọn companies mẹ́ta tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n worth millions of euro.
Really?
Woman yẹn ò mọ̀ pa, èmi nìkan ni mo ní access sí. Ṣẹ́rí, kọ́lọ́run wá ṣàánú mi, kára mi yá dáadáa. Mo máa gbé báàgì mi báyìí, mo máa lọ Germany ni, mi ò tẹ̀ ní nǹkan kan ṣe Naija mọ́. I will just go.
It's okay.
I don't have anything to do here anymore.
Má worry, má worry. Ìwọ nìkan dẹ̀ ní bàbá ẹ̀ bí. I'll be of any assistance, okay? Ọlọ́run á ṣáà fún ẹ lálàáfíà finally.
Ẹ ṣé sir.
Pẹ̀lẹ́.
Thank you so much.
That's okay, that's okay.
Ó ní companies daddy mi mẹ́ta tí ó wà possession mi tí woman yẹn ò mọ̀ pa ẹ̀. Germany làwọn companies yẹn wà. Àwọn companies mẹ́ta tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n worth millions of euro.
Really?
Woman yẹn ò mọ̀ pa, èmi nìkan ni mo ní access sí.
Ṣẹ́gun, wake up. You are sleeping. Mo ń sùn, wake up. This is an opportunity for me to finally become wealthy. Maria. Hello. How are you?
I'm fine.
I can see that. Ṣé o sùn díẹ̀?
Yes, I do.
That's good. Mo bẹ̀rẹ̀ aṣọ àtàwọn nǹkan kan wá.
Really?
Bí o bá fẹ́ lọlé. And this is your breakfast when you're ready.
Oh, thank you so much.
Abba.
Ẹ ṣé gan, tún ṣe ìnáwó.
No, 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 no.
Ah, oh, no, thank you.
Come on.
Ṣé underwear lélẹ̀?
Well, má bínú, ó lè má fine tó yìí tí wọ́n máa ra, but
Oh my God.
I just got them.
But how did you know my size?
Ah, jẹ́ ká fìyẹn lẹ̀. Ìgbà míì tí bá kọ́ wò lásán mo lè
Kò fẹ́ lọ jàre. Ẹ ṣé gan.
No, it's okay.
Thank you so much. I really appreciate it. Ẹ ṣé.
So, when do you want to go back to Germany?
Ẹ wo, mo tiẹ̀ ń wò pé tó bá ti discharge mi, màá kọ́ wá hotel kan kí n wà, kí n rest dáadáa kí n tó travel. I need to rest. Can't travel now.
Hotel ṣá.
Yeah.
Ṣé o rò pé yẹn safe?
Màá wá èyí tó wà well hidden ni mi ní.
Because mo ń rò pé àwọn boys yẹn lè padà wá o. Yeah. And for now, sincerely, talking like a security person, mi ò fi pé yẹ kó máa dá wà rárá. O bá gbọ́tẹ̀ tó wà okay, àbí pé o gba apartment, mi ò rò pé yẹ kó máa dá wà. Yeah. Títí tó máa fi padà lọ sí Germany. Mo sorry o, ó mọ èmi, ó mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Mo lè offer ẹ ní room kan lọ́dọ̀ mi títí tó máa fi padà lọ sí Germany. First and foremost, tó máa save ẹ ní owó hotel torí mo mọ̀ pé ò ní gbòtẹ́ kékeré. Ẹlẹ́ẹ̀kejì, you be rest assured pé o wà lábẹ́ ààbò tó péye. And what do you think?
At your place?
Oh yes. I'm sorry if I'm offering too much. Yeah. So, yeah, this is my little apartment.
You call this little? Isn't this place too big for a police officer?
Well, you may be right, but iṣẹ́ ọlọ́pàá nìkan kọ́ ni mo ń ṣe. Mo ní àwọn businesses kéékèèké kan tí mo ń ṣe tí owó ti ń jáde.
Okay.
You understand? So, iṣẹ́ ọlọ́pàá yìí ó ti wù mí ṣe láti kékeré. Mo dẹ̀ sọ fún daddy mi. Wọ́n dẹ̀ gbà, he supported me. Mo ṣe ṣiṣẹ́ ọlọ́pàá nìyẹn.
That's good. You have a nice place.
Thank you very much. So, kí ló máa jẹ, kí ló máa mu?
I'm okay for now. Maybe I might join later.
Are you sure? Okay. Jẹ́ kí n mú ẹ wọ àwọn Bedroom side.
Okay.
Yeah. So, this is our room.
Our room bíi ti báwo? My room or your room?
Toriola.
Yes.
Our room. Sincerely, I'm in love.
What?
I'm in love with you. You're a very pretty lady. You're humble. And I want to marry you. Àbí o ti lẹ́ni tó fẹ́ fẹ́ ni?
No, no. I don't. That's not even the case. I'm in shock right now because of nǹkan tó ń sọ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tó ń show interest in me tẹ́lẹ̀, gbogbo wọn ló ti fi mí sílẹ̀ lọ. So I'm surprised about what you're saying.
Toriola, èmi mọ̀ ẹ́. Mi ò lè mọ̀ ẹ́ kù rárá. Mo mọ̀ pé o ní ìpèníjà. Mo dẹ̀ ṣetán láti wà pẹ̀lú ẹ pẹ̀lú ìpèníjà ẹ.
Ṣẹ́gun.
Yes.
Ẹni tí ò lẹ́sẹ̀ kò lè bá ẹni tó lẹ́sẹ̀, kò lè bá rìnrìn àjò, ìrìn wọn ò ní yá.
Toriola.
Yes.
Ṣorí níbi tí ìfẹ́ bá wà, afọ́jú lè fẹ́ odi. Odi tí ò gbọ́, tí ò dẹ̀ lè sọ. Tí ìfẹ́ òtítọ́ bá ti wà láàrin wọn, ìrìn àjò wọn máa sèso rere. I'm in love with you. What I have for you is true love. I want to marry you. And I promise not to disappoint you.
Ṣẹ́gun.
Yes.
Are you sure about what you're saying?
I'm double sure, darling.
God.
In my search through the world, I realize pé bíntín láyé. Ayé yóò gba wàhálà, ohun tó bá gbìn ṣá ló máa ká o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé, ara mi. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Oh, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun tó bá gbìn ní kọ̀kọ̀, ohun tó bá gbìn ní kọ̀kọ̀ yóò wù, yóò dàgbà o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ní ìyáyé lẹ́nu, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ṣe bó ti mọ, ẹlẹ́wà ṣàpọ̀, ṣe bó ti mọ, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́ba yé orí tọ̀run rí o. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́ba yé orí tọ̀run rí o. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́ba yé orí tọ̀run rí o. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Ìgbẹ́kẹ̀ ní dáwọ́ tilé, tilé, tilé. Ìgbà láàmú ní dáwọ́ tó gírí. Bógiri ò bá lánú o, aláǹgbá ò máa lè wọ ògiri. Ìgbẹ́kẹ̀ ní dáwọ́ tilé, tilé, tilé o. Ìgbà láàmú ní dáwọ́ tó gírí. Bógiri ò bá lánú o, bógiri ò bá lánú o. Aláǹgbá ò máa lè wọ ògiri.
Hello, Ladi. Where are you? O sure pé ọ́fíìsì ló wà? No, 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 no. Mẹ́ má worry. Tó bá dé láti ọ́fíìsì, a máa sọ̀rọ̀. All right then. Bọ́ládé, fi mí lẹ̀. Not this time. Hello, Sandra.
Ṣọpẹ́, báwo ni? Ṣó wà ókè?
Message kan mà ló wọ orí fóònù mi nsìnyìn. Téèyàn kan send message sí mi pé Ládì wà pẹ̀lú obìnrin kan tó wọ́n fẹ́ ṣe wedding pẹ̀lú.
Ẹ́, kí ni mo gbọ́ yìí ná? Bóná ti ń ṣe irú ẹ̀ láyé láyé, kò ní ṣẹlẹ̀.
Wò ó, ṣó ti rí, mo fẹ́ kó bá mi lọ síbẹ̀. Mo fẹ́ kó lọ bá mi kọ́ ní ọgbọ́n tí ò ní ever gbàgbé ní ilé ayé ẹ̀.
Wo olórí burúkú ọmọ òun wọn, níbo ló wà? A máa lọ kọ́ lẹ́kọ̀ọ́ tòótọ́ ni. Sọ́bí ìwọ ọgọ́ tó ń bá mi sọ̀rọ̀, Ṣọpẹ́, níbo ló wà? Tíyà ti fẹ́ jẹ ní tí mo ṣe láyé tí mi tí kù. Sọ́bẹ̀ fún mi, kì í ṣe nígboro yìí. Wọ́n fẹ́ kú náà, mo fẹ́ lówó lọ́wọ́. Sọ́bẹ̀ fún mi jọ, má bẹ̀rù, mo ti máa ń sọ fún ẹ. Àní sáìdì ìbò sáyẹ̀ ń já ni.
Ṣó ti rí, wo, èmi ò ní lè dúró díẹ̀ níbi tèmi wà yìí. Èmi fẹ́ máa lọ síbẹ̀ because mo ní láti ká wọn mọ́bẹ̀. Tí mi bá tètè débẹ̀, tó bá ti lọ kúrò ńbẹ̀ ńkọ́? Ìwọ gbé ọ̀kadà kó bá mi níbẹ̀. Ẹ Martins Road, wọ́n ní Arik Hotel, Martins Road. Má pẹ́ o, jọ torí Ọlọ́run, má pẹ́ o. All right. Okay.
Kò ní dáa fún wọn. Ẹ ìyá Kẹ́mi, ẹ jẹ́ fún mi lọ́mọ yín kó bá mi dúró síbẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀ mà, mò ń bọ̀ o.
Hello, Sandra.
Ẹ ló Ṣọpẹ́.
Ẹ níbo ló wà?
Mo ti wà ní junction tó sọ yẹn.
Ẹ mo ṣe drive kọjá ń bẹ̀ ń sìn ni. Ó mọ nǹkan. Ẹ ìwọ ṣáà máa bọ̀. Tó bá next right ẹ báyìí, kò kọ̀ wọ street yẹn, wàá rí mi, mo dúró síbẹ̀.
Màá yà sí right. Màá ti rí mọ́tò ẹ̀ àbí? Ṣé o ti rí wọn bẹ́ẹ̀ àbí? Orí wọn ti burú lé ní. Ṣáà jẹ́ kémi dé.
Má pẹ́ o.
Ok.
All right. Okay. Àwọn olórí burúkú. Mo sá fún ẹ tó lọ́ọ́ tiẹ̀ gbéra wọn wá.
Wọ́n bí o ṣáà ti gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ bá mi bẹ̀. Kí lè dáhùn jàre.
Àbó ló ṣì lọmọ òun ni. Ayé ọmọ òun máa bàjẹ́ ni.
Ẹ ti fún mi lówó.
Mo má bínú jàre. Wèrè kan ló ń bọ̀ lẹ́mi ṣe ráìbà. Ó wá fẹ́ gbọ́ ọkọ ẹ̀. Kó máa pa. 150 ló yẹ kí n fún ẹ o.
Ẹ ṣé jàre.
Ṣọpẹ́ òun dà. Ṣọpẹ́. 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 Ṣọpẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣọpẹ́. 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 Yé! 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 Ṣọpẹ́. Ah! Mo dárò. Kí ló ṣẹlẹ̀? Ah! Yé! Ṣọpẹ́ o! Ah! Yé! Yé!
Ọlọ́run. Ṣọpẹ́. Ṣọpẹ́.
Ṣọpẹ́. Ṣọpẹ́.
Ó ti kú.
Ṣọpẹ́.
Ó ti kú.
Ṣẹ́gun.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó kọ ó ó.
Ó receive text message. Wọ́n tàn án débẹ̀ yẹn ni. Ìbọn ló fi pa. Ṣé kò ń ṣe pé Ṣọpẹ́ ṣe deal kankan ṣá?
Deal?
Yes. Yes.
No, I don't think so. Ṣọpẹ́ ò lè ṣe deal kankan kí n má mọ̀ sí. Ìwọ náà ṣáà mọ̀ pé èmi àti ẹ ti wà lẹ́nu relationship girlfriend boyfriend yìí ti pẹ́. Ìwọ nìkan dẹ̀ lọ́rẹ́ wa tó mọ̀ sí. And Ṣẹ́gun, Ṣọpẹ́ ò lè ṣe nǹkan kan kó má sọ fún mi.
Gbadé.
Yes.
Ọkàn mi sọ fún mi seriously pé ó ṣe deal kan ni.
Irú deal wo ni Ṣọpẹ́ lè ṣe? Deal kan tí mo mọ̀ tí Ṣọpẹ́ bá ṣe tó tóbi, àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ wà involved.
Baby, mo máa ń ro nǹkan kan láti bí ọ̀sẹ̀ kan sísìn.
Okay.
Tó dẹ̀ jẹ́ pé tí nǹkan yẹn bá work, we will be talking in millions in like a week.
Millions in a week. Kí ló ń propose?
Ṣó mọ̀ pé mi ni PA Lawrence?
Mm, yes.
Ìwọ dẹ̀ ní lọ́ọ̀yà ẹ̀. Mo feel pé ó yẹ kó ní deal kan tá lè strike. I mean, ó ṣàmọ̀ pé olówó lọ́wọ́.
Yeah, I know. Baby, deal wa tá a máa lè strike. Ṣùgbọ́n a máa need third party. Èèyàn kan tó máa dájú bí ọṣẹ, tó máa lè pààyàn láì ní ìrò lẹ́ẹ̀mejì. Third party.
You're right. A máa ní third party lóòótọ́. Third party dẹ̀ wà.
Are you for real?
I'm telling you.
Are you sure? Come here. Come on there. No drinking, no drinking.
You should drink.
Ṣẹ́gun. Ṣọpẹ́ ló mú deal kan wá. Deal tó máa fetch wa ní owó ni. In fact, a very huge amount of money.
Yeah.
Yes.
Irú deal wo nìyẹn?
Could that be the reason? Could it be?
Gbadé.
Yes.
Ó lè jẹun náà.
No, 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 no. Ṣẹ́gun, kó má jọ òun.
Ó lè jẹun.
But that tighten loose ends wa.
Yeah. We actually did, but ó láti jẹ́ pé èèyàn kan ti ń trail wa.
Oh, no. Ah, kéèyàn kó má trail wa. Báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ọlọ́mọ yẹn kẹ́ni kó má trail wa. Ah, ó mọ nǹkan tí yẹn mean.
Má bẹ̀rù, even tó bá jẹ́ yẹn gan, fọkàn ẹ balẹ̀. I know what to do. But first and foremost, kọ́kọ́ pé ìyàwó ẹ̀ kó mọ̀ bóyá ó wà okay.
Ah, why?
Pé ìyàwó èmi náà, pé ìyàwó mi.
Ah, ṣé ah.
Don't worry.
I'm not worried.
You are, you are.
No, I'm calm.
You are not.
Mo ti pè náà, can't you say I am calm already?
You are not. Báwo lọkùnrin ṣe máa bẹ̀rù kú tó tó yẹn?
Ah, why tó ṣe ń fọ̀rọ̀ kú sí? Hello, baby. Hello. Mo, okay. Oh, no, mo kàn ní kí n check ẹ ni. Mo ní kí n wẹ̀ wò.
Hello, sweetie.
Hello.
I'm fine. Mo wà okay. Okay, darling. Má pẹ́ o. All right.
Wow. Wow. Calm down, calm down, calm down. Kí ló ṣẹlẹ̀?
Someone called me. He said I cannot escape his trap. Someone ó ní mi ò lè escape trap ọwọ́ mi mọ́kàtà sọ.
Calm down, calm down, darling. Who is that person?
I don't know. I don't know. But mo suspect ìyàwó daddy mi. Ìyàwó daddy mi tí mo máa sọ fún yẹn. I think she's the one behind it. She's the one behind it. I'm scared.
No, it's okay, dear.
She could please help me.
It's okay. Bí ìgbà wo ló pè náà?
Not long after you called. Not long after you called.
That's your phone. Yeah, just calm down. Calm down, darling. Just calm down. Kí ni yẹn? Kí ni yẹn?
Nọ́mbà tó fi pè mí lẹ́ẹ̀kan yẹn, òun ló tún fi pè yọ. Nọ́mbà yẹn ló pè mí o. I don't know. I don't know.
Uh-huh.
Do you think you can escape death? No, you cannot. Bí kò ṣe ń ṣe fún ẹ̀dá láti escape ọjọ́ ọkú. O ò lè escape ikú lọ́dọ̀ tèmi torí mo ti gbowó ẹ̀mí ẹ̀. Dandan ló dé láti kú.
Oh, I see. Who are you?
Mr. Police, o rò pé mi ò mọ̀ ẹ́. Ìwọ ni ẹṣin tó ń gbé ọmọ tirẹ̀ sílẹ̀, tó ń gbé ọmọ lọ́mọ pọ̀n. If you don't want me to kill her, then you'll be the first to die.
Will you shut up? Shut up! Tó bá mọ̀ kó o láyà. If you know you're bold enough, show your face.
Ṣẹ́gun, I'm scared. I'm scared.
Baby.
I'm scared. Please help me. Help me. Help me. I'm scared. I'm scared.
Kò sí nǹkan kan tó máa ṣe.
Someone is trying to kill me.
Nobody's gonna kill you. I promise to protect you till I take my last breath. Trust me, okay? Yeah. It's okay, darling. It's okay. It's okay. It's okay. Yeah. Uncle mi ló ní, uncle mi tó wà lọ́sítírẹ́là. Èmi ni mo bá wọn kọ bọ̀, mo ní access síbẹ̀ anytime.
Really?
Yeah. Toriola.
What is it?
Something terrible happened yesterday. But mo lè sọ fún nítorí condition tí mo bá ẹ.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Wọ́n pa ọ̀rẹ́ mi kan lánàá. Ọkàn mi dẹ̀ sọ fún mi pé wọ́n ń tírè wà nítorí àwa mẹ́ta ni.
Ah! Problem ńlá nìyẹn. Problem ńlá nìyẹn. What are we going to?
I don't know.
Wo, a máa kúrò nílùú ni o. A máa kúrò ní o. Definitely they will be after you. Nǹkan kan láti wà ń bẹ̀. Visa ìlú wo ló wà lórí passport ẹ̀ náà?
Kò sí visa kankan rẹ̀.
Ah! Wo ó ṣe jẹ́ ká wá tìlú kan ṣe. Ká tiẹ̀ kúrò nílùú yìí náà. We have to leave. This is a serious matter.
I think I agree with you. I think I agree.
Ah. Please.
Toriola.
Yes.
Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ lánàá. Nọ́mbà tó pé fóònù ẹ̀, báwo ló ṣe get nọ́mbà ẹ̀?
Oh, mo Ti gbẹ̀yìn pé I retrieve line mi ni.
Oh.
So it's possible.
So it's still the same number? You're very right.
But jọ lórí nǹkan tó ń sọ, jẹ́ à take action jọ nítorí Ọlọ́run. We have to leave.
Don't worry, don't worry.
Please.
We'll work it out. We'll be fine. Don't worry.
Ah, ṣé wọ́n ló ní kí Sadiq fọ mọ́tò mi?
Oh, that, yes, I did.
Kí ló ṣẹlẹ̀?
Oh, mo kàn ní kí n yà lò lẹ́nu nìkan ni. Yeah. Mo fẹ́ tẹ̀lé àwọn èèyàn kan lọ sí site. Wọ́n fẹ́ lọ fà wọ́n lẹ́kọ̀ọ́ wọn mi. Ìwọ náà ṣàwọn pé àyà mọ́tò mi balẹ̀ gan. Mo wá wò pé tí ẹ máa come in handy.
Òjòrò tí wọ̀ o. Ó dẹ̀ mọ̀ pé steering mọ́tò ẹ̀ ó máa ń soft bákan lọ́wọ́ mi, mi kì í like ẹ̀.
Mọ́tò tó bá dáa lọ́wọ́ ẹ̀ máa ń rọ̀. Ọmọ kan ṣáàyà mi lé nínú ọjọ́.
Mo ti gbọ́, ṣé wàá wá lọ fìyẹn wẹ̀ ń sìn àbí?
Oh no. Mo ń retí call àwọn èèyàn kan. Mo fẹ́ kọ́ pè mí náà kí n tó lọ wẹ̀.
Ṣé kí wọ́n serve oúnjẹ àbí báwo ló ṣe máa ṣé kí n bẹ pack ẹ̀ o?
Bá mi pack ẹ̀.
Mo mọ̀. Torí ò ní fẹ́ dúró jẹun lé, but you're owing me a kiss for that.
I'll give you a kiss. Hey baby, I love you.
I love you too. What sort of driving is this? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Hello, honey.
Your wife has been kidnapped.
What? What a stupid joke. Hello? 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 Hello?
Hello there.
Calm down.
Please, you have to cooperate with them. I was kidnapped on my way to the office, please. Hello.
Hello? Hello?
Má sọ̀rọ̀ jù. Mo need ₦150,000 in 50 naira denomination. Mo dẹ̀ need it in the next 4 hours. Tó bá fail láti provide it, she's dead.
150,000 what? One. Hello? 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 Where will I take the money to? 150,000 what?
Ṣẹ́gun, Ṣẹ́gun, please just go back. Stop following me. Àwọn kidnappers yẹn ti warn mi pé if I ever want to see my wife alive again, kí n máa inform ọlọ́pàá. Just go.
Listen, Listen. Mo ní láti tẹ̀lé ẹ. Wo, ìwọ máa lọ́wájú, èmi àtàwọn boys mi, a máa strategize. A ní láti capture wọn. Don't worry, kò ní affect ìyàwó ẹ. Just go.
Are you sure?
Very sure. Just go. Má worry. Don't worry. Ṣẹ́gun, please, oh, don't worry.
God, please help me. Help me.
Officers!
Sir. Hello, sir. Hello, sir.
Bravo. Mo rí i pé o ò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀. Tí o bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni, ò ní kọ́lọ́pàá dání. Fún nǹkan tó ṣe yẹn, mo add 50,000 kún owó tó ń gbé bọ̀. 50,000 in ₦50 denomination within 2 hours tó wàá fẹ́ kí ìyàwó ẹ̀ kú.
Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ. Ọmọkùnrin dẹ́ kó rí burúkú bá mi. Ọmọkùnrin dẹ́ kó bá mi. Ọmọkùnrin kó bá mi. Ah, Ọlọ́run. Ọlọ́run. Ah. Ṣẹ́gun. Okay.
Officers, advance!
You shut up! Officer, advance, go! Officer, advance! I told you to stop following me. Oh, ṣé o ti rí nsìn? Wọ́n ti mọ̀ pọ́lọ́pàá tẹ̀lé mi. Wọ́n ní kí n wá ₦50,000 wá in ₦50 denominations. Níbo ni mo fẹ́ rí ẹnu time yìí? Níbo ni mo fẹ́ rí?
Lè sùúrù náà. Ọ̀tẹlẹ̀múyẹ́ níbí, mo dẹ̀ mọ̀ nǹkan tí mo ń ṣe. Gbogbo movement mi àtàwọn boys mi pátápátá láti capture wọn ni. Ṣé ní bá ṣe wà yẹn, they cannot go scot free. Kò possible, a ní láti mú wọn ká fi wọ́n jófin.
Shut up, Ṣẹ́gun, shut up! Ó mọ nǹkan tó ń ṣe. You don't know what you're doing. Kí ló ń ṣe tó mọ̀?
Tá bá arrest àwọn guys, làwọn tó kù máa fi mọ̀ pé nǹkan táwọn ń ṣe, kidnapping is against the law.
Against the law? Wo ṣẹ́gun ṣe ni Ṣẹ́gun. Against the law wo ló sọ now? At the expense of my wife's life. Ṣé tó bá lọ pa ìyàwó mi ńkọ́? Wọ́n sọ má sọ farabalẹ̀ fún mi mọ́.
Wọ́n lè pàyàwó ẹ. Ṣẹ́gun, fọkùn ẹ balẹ̀, kò sí nǹkan tó máa ṣèyàwó ẹ. Wọ́n lè pàyàwó ẹ. Come on, don't worry. All right, let's go.
Ṣẹ́gun, what if they kill my wife?
They can't. They cannot kill your wife. Let's go, let's go, let's go.
Ah! Oh, kò fẹ́ báyé mi jẹ́. Ah! Ah!
Take it easy. Kò sí nǹkan tó máa ṣèyàwó ẹ. I assure you. Yes.
Ọmọ ọlọ́pàá ń kọ́.
Wọ́n lè ṣe nǹkan kan fún wọn nípa. Let's go. Come on, let's go, let's go. Let's go, let's sit down.
Ẹ kúrò lọ́nà jàre. Ah. Wo wo, máa lọ tiẹ̀ lọ́tọ̀. Just go your own, eh? Èmi náà máa lọ tèmi lọ́tọ̀. Eh. Oh, Jesus Christ. Hello, sir. Ẹ sir, mo ti fẹ́ pè yín tẹ́lẹ̀, sir. Ẹ mo ti ṣetán, níbo ni kí n máa gbówó yẹn bọ̀? Ẹ ní hello? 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 Not again. Ah, get off my way, jọ. Mo dáràn, bó ní kí n gbówó wá. Mo ní mo ti ṣetán sìn.
Ah, Jesus Christ, Jesus.
In my search through the world, I realize baby tí láyé. Ayé yóò gba wàhálà, ohun tó bá gbìn ṣá ló máa ká o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé, ara mi. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé.
Yes, sir. Mo ti wà ń bẹ̀ sir. Mi rẹ́ nìkankan sir. Oh, okay. Kí n dúró. Yes sir, mo ti dúró. Mo ti ń dúró dè yín. Toriola.
Ó wà surprised láti rí mi, àbí?
Is this really you?
Èmi ni.
Ìwọ ẹ̀yin lẹ ti ń pè mí láti gbà yìí.
Ẹyẹ méjì ò kì í jáṣà, èmi ni.
Toriola, I am very sorry. I am deeply sorry. Please, owó yẹn ni. I am sorry about everything. I am so sorry.
Sorry, mi ò need owó ẹ. In fact, mi ò need ìyàwó ẹ. Ìwọ gangan ni mo need.
Toriola, jọ̀ọ́ má need.
Sorry, màá fẹ́ kó ní sùúrù, kó dúró dè mí. Ó ní nǹkan kan tí mo fẹ́ fi hàn ẹ́. Dúró, mo ń bọ̀.
Please, please, I am sorry. Ah, it was the devil's work. Akínọlá. Akin, oh, wait, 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 wait. Just. Chief Lawrence is a successful international businessman. Ṣọpẹ́ ní PA wọn. Èmi ni lọ́ọ̀yà wọn. Mo dẹ̀ mọ̀ pé Chief worth so much. Chief Lawrence ò mú Ṣọpẹ́ gẹ́gẹ́ bí PA wọn nìkan. Wọ́n mú gẹ́gẹ́ bí ọmọ bíbí inú wọn. Torí ẹ̀ la ṣe ní ká gbé deal yìí gọ́gọ́ tọ̀wọ́ wá.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ kí gbogbo properties chief kó jẹ́ titi wa. And èmi àti Gbadé, I realize pé this is the right time. I mean, this is a very good opportunity for us to be wealthy.
Yes, to be very wealthy.
So kí ni nǹkan tẹ ní ìdè mi fún gangan? Kí lẹ fẹ́ kí n máa ń ṣe?
Ṣẹ́gun, nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé deal yẹn ò ṣe dá ṣe fáwọn méjèèjì nìkan. Mo wá ní ká involve third party. Ìwọ dẹ̀ ni mo rí pé o lè ṣiṣẹ́ yẹn, torí ẹ̀ la ṣe wá báyìí.
And chief ní ọmọ kan, obìnrin ni, abroad dẹ̀ ló ń gbé. And anytime ló lè decide pé òun fẹ́ wá sílé. So mo feel pé ó better ká tètè wá bá ṣe máa carry out deal yìí kó tó di pé ó decide pé òun fẹ́ wá sí Nàìjíríà.
And guys, the deal is done.
Ṣẹ́gẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́.
Yeah, lawyer.
Yes, sir.
Is the land in a good location?
Yes, it is, sir. It is actually in good location and environment. And it is just for 25 million naira. Mo dẹ̀ sure, chief, in 5 years' time, ó máa ti appreciate sí 70 to 75 million naira. Ṣé iná rí pé èrè púpọ̀ lè máa rí lórí ẹ̀ bẹ́ẹ̀? Bí stand three gan ni ẹ.
I see. Ṣọpẹ́, ṣé o ní nǹkan láti sọ lórí ẹ̀?
Sir. Based on nǹkan tí lọ́ọ̀yà sọ, ₦25 million yẹn, mi ò feel pé ó bad fún irú location yẹn. And then ṣe mọ̀ pé ilẹ̀ máa appreciate ni, kò kí n depreciate, so I think we should go for it.
All right. In that case, lawyer, ẹ lọ ṣe verification yín properly, right?
Yes, sir. Yes, sir.
Lórí ilẹ̀ yẹn and kẹ́ wá fún mi ní reports.
Ká tó mọ the next thing láti ṣe.
All right, sir.
Okay.
But sir, má ṣe fẹ́ kẹ́ ẹ wá lọ ṣe inspection. Kẹ́ ẹ wo bẹ̀rẹ̀ dáadáa ká tó ṣe any move.
No problem. A lọ ṣe. Ṣọpẹ́, kí ni schedule wa, ìgbà wo ni ká lọ gan?
Thursday. Thursday is a good day.
Okay. Thursday.
Okay. Thursday is good, sir.
All right.
Yes, sir. Yes, sir.
Ó ṣe.
Olóyè, òun ló dé gbogbo bẹ̀rẹ̀. Àtẹ̀yìn òkè ń bẹ̀. Gbogbo ẹ̀yìn òkè yẹn.
Very good. Side yìí ń kọ́?
Ẹ à ń negotiate yẹn náà pẹ̀lú wọn, sir.
All right. Negotiation yẹn dẹ̀ ti ń lọ dáadáa.
Bẹ́ẹ̀ ni, à ń bá wọn sọ, provided tẹ́yìn náà bá ti like ẹ.
Mo like it. Fantastic. Eh?
Ẹ̀mí ló yẹ kó ṣe. Ṣé lẹ́ẹ̀mejì ẹ̀mejì?
Ó ti lọ bẹ́ẹ̀. Èmi mo mọ̀ nǹkan tí mo.
We should go.
Ọmọ chief ló ń pè yìí.
Don't pick.
No, let her pick. Pick it.
Hello? Yeah, báwo ni? No. Really? No, kò sí problem. Ẹ màá ní kíkan lára àwọn drivers yẹn kó pàdé ẹ. Okay, all right then.
What?
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà wà o. Ọmọ chief ti wà ní Nàìjíríà.
So, báwo ni ẹ ṣe jẹ́ wàhálà?
Bàbá wàhálà ní kí lóye tó ń sọ̀rọ̀ báyìí? Ó ṣe jẹ́ ìgbà tá a pa chief sí lọ́mọ ẹ dé sí Nàìjíríà. Ah, ṣé o mọ̀ wípé bó ṣe dé yẹn, ó máa ṣèwádìí tó bá gbọ́ pé chief ti kú? Ah, safe now. We are not safe.
Okay, that's true.
Kí la máa ṣe báyìí?
Èmi rò wípé ẹ jẹ́ ká mú òun náà kúrò lọ́nà, ká rán lọ síbi tá a rán chief lọ.
Ah, that's it. And do you think that is the best option?
If it's not, what could it be? Ó ṣe mọ̀ pé tá a bá fi ajá tí àtọ́jú ẹ̀ bẹ́ ya ẹ̀ sógun, tá a bá fi ru ajá bẹ́ẹ̀ sílẹ̀, ó lè ya dìgbòlugi.
Anyway, ìgbà tó sọ fún mi pé airport road ló ń wà, èmi ti sọ fún pé mo máa rán kan lára àwọn drivers yẹn sí.
Fantastic. So ìkan náà àwọn boys tá a máa ní kó ṣiṣẹ́ yẹn gan ló máa lọ as driver. Ó máa make iṣẹ́ wa simple. That's good. Let's go. Let's go.
Do I don't need to drop this.
Let's go. Let's go. Let's go. Let's go.
Okay, kí ló ṣẹlẹ̀?
Now, ẹ bọ̀bọ̀ tó ń bá a ṣe visa yẹn kan.
Ó sọ pé ó máa di next month kó tó ready.
Next month báwo? Next month pẹ́ jù. Alẹ́ àti kó lu yìí lẹ́yìn. We need to leave today.
My baby, next month ò pẹ́ jù náà, ṣe bẹ́ẹ̀ ní 29th, oṣù ti parí.
Toriola, Gbadé has just been shot dead.
What?
Yes! Ọ ti pa Gbadé, so aláti kú o. Now, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bó ṣe Togo, bó ṣe Ghana, àkọ́kọ́ lọ ná. Then látọ̀hún, a máa sọ̀rọ̀ visa ṣe visa. Right? We need to go here. I'll see you. Mo ń bọ̀.
Ṣẹ́gun.
Yes, babes. Ẹ! Toriola! Toriola! Kò sí nǹkan tó ṣe ẹlẹ́sẹ̀. Toriola, kí ló
Gbẹ́nu oṣù lọ. Kò sí nǹkan kan tó ṣe mí. Ọ̀dẹ̀ ní ẹ̀nà ẹsẹ̀ mi kí ni kò sí nǹkan tó ṣe mí.
Toriola, please. Why are you doing this? Kí ló fa gbogbo eléyìí? Who are you?
Kò gbẹ́nu ẹ̀ jákẹ́. Ìwọ gbàgbé àṣebíṣebi tó ń ṣe mọ̀. Ó ti gbàgbé wípé ibi tí òun ṣe yẹn ń padà wá kọ́ òun lè mọ̀.
Èmi.
Èní ìbáyìí ni máa fi ẹni tí mo jẹ́ máa fi hàn ẹ́.
Ah, kíní ti sun ooo. Madam.
Yes.
Ẹ wo, ẹ má jẹ́ kí n fi tèmi dá yín dúró. Mi ì sure pé mọ́tò ilé kúrò níbí báyìí, ó ti develop fault.
Oh.
So ẹ jẹ́ kí n bá yín get cab.
I mean pé mọ́tò yín ò lè move kúrò níbí báyìí?
Ẹ wo, kò lè move.
Oh my God. Oh. Ẹ wo, ẹ má worry, màá sort ara mi out, ṣé gbọ́?
Ok.
Hello, Daddy. Ẹ ò ní believe ibi tí mo wà báyìí. I'm in Naija. Ẹ wo, mo fẹ́ surprise yín ni o. Mo ṣe wò pé kí n má sọ fún yín kí n tó máa bọ̀. But mọ́tò tí mo gbé, cab tí mo gbé láti airport ti break down. So ó tiẹ̀ ti bà surprise yẹn jẹ́ fún mi báyìí. Ó dẹ̀ dùn mí gan. What I need you to do for me, Dad, is please come and pick me. Mo wà ní Airport Road. Ẹ jọ̀ọ́, mo dúró dè yín. Oh, Ṣọpẹ́, good afternoon. Sorry. I thought I was talking to my dad. Okay. All right. Please make it snappy, okay? All right. Uncle. Uncle.
Ma.
Okay. Ẹ wo, ẹ má bother ara yín. Ṣé kò yẹ pé ẹ ṣì ń bother ara yín about me o? Mo ti pè wọ́n lé, ọmọ á pick mi, ṣe gbọ́? So ẹ lè take time yín kẹ́ fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Ẹ ìyẹn tí ẹ kọ, èmi náà ń try àti pé mechanic mi kó náà lè wá bá mi wò ni, kò sí problem.
Thank you.
In my search through the world, I realize pé bíntín láyé. Ayé yóò gba wàhálà, ohun tó bá gbìn ṣá ló máa ká o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé, ara mi. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Owó, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun tó bá gbìn ní kọ̀kọ̀, ohun tó bá gbìn ní kọ̀kọ̀ yóò wù, yóò dàgbà o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ní ìyáyé lẹ́nu. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé.
Good afternoon, ma'am.
Hello.
Orúkọ tèmi ni Ezekiel. Ìkan lára àwọn driver Chief Lawrence Babadele. I'm asked to come pick you up, ma'am.
Oh, you were the one I spoke to a while ago.
Yes, ma'am.
Okay. Help me get my bags from the boot.
All right, let me help you.
Yeah, get my bags first.
Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́bá yé orí tọ̀run rí ọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́bá yé orí tọ̀run rí ọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́bá yé orí tọ̀run rí ọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Ìgbẹ́kẹ̀ ní dáwọ́ tilé, tilé, tilé. Ìgbà láàmú ní dáwọ́ tó gírí. Bógiri ò bá lánàá, aláǹgbá ò máa lè wọ ògiri. Ìgbẹ́kẹ̀ ní dáwọ́ tilé, tilé, tilé o. Ìgbà láàmú ní dáwọ́ tó gírí.
Down! Sọ̀kalẹ̀!
Hey. Mo gbé! Ẹ gbà mí! Ah! Yeah! Ah! Somebody help me! Somebody help me! Yeah! Yeah!
So, ìwọ lọmọ chief tó pè ń jọ yẹn?
Mo dáràn, olórí burúkú làwọn boys, wọn ṣiṣẹ́ tí mo gbé fún wọn.
Gbàgbé, wọ́n ṣiṣẹ́ tó rán wọn o. Kódà wọ́n ṣe ju bí wọ́n gan ṣe lérò lọ, wọ́n ṣe gan o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ò fẹ̀mí mi lé wọn lọ́wọ́.
Mo kàn fẹ́ kó please take it easy.
Shut up! Ṣé bí àwọn tí Ọlọ́run rán sí mi, tí wọ́n rescue mi, tí wọ́n gbé mi kúrò mẹ́, tí wọ́n gbé mi lọ sí hospital, ṣé báwo yẹn lọ́ fi save life mi? Ṣé bí hospital tó gbé mi lọ yẹn, àṣé the same hospital ní daddy mi àti driver wọn ti attack? Àṣé the same hospital, yeah, the same hospital ló wà. Fine, you killed my dad, right? Àmọ́ driver wọn ò kú. Yes, driver wọn ò kú. Ọpẹ́lọpẹ́ driver. Ṣé bóun ló ṣàlàyé bí everything ṣe ṣẹlẹ̀ fún mi. Mo wá realize later pé ẹni tó pa bàbá mi ló ń try láti gbẹ̀mí èmi náà. That's the reason why I came to you. Mo penetrate life here because mo fẹ́ revenge.
Toriola, please, kò síbi tí èṣù ò lè gbà wọlé. Sincerely, I love you.
Shut up! Kò ní dá fún love, ayé love máa bàjẹ́. Ṣẹ́gun, your game is over.
Ọmọ lọ, ọmọ lọ, ọlọ́pàá tẹ̀lé.
Àwọn ọlọ́pàá, níbo ló wà?
In my search through the world, I realize baby until ayé yóò bá wàhálà, ohun tó bá bì ṣàlò máa ká o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé ara mi, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé owó, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun tó bá gbìn ní kọ̀kọ̀, ohun tó bá gbìn ní kọ̀kọ̀ yóò wù, yóò dàgbà o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà. Ní ìyáyé lẹ́nu, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀, ṣe bó ti mọ, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́bá yé orí tọ̀run rí ọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́bá yé orí tọ̀run rí ọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Àkọ́dá ò dàbí tàdá gbẹ̀yìn, ó táfà sókè, ó yí dóborí, bọ́bá yé orí tọ̀run rí ọ́. Ohun tó bá ṣe sílẹ̀ ṣá ló máa ká. Ìgbẹ́kẹ̀ ní dáwọ́ tilé tilé tilé. Ìgbà láàmú ní dáwọ́ tó gírí. Bọ́gìrì ò bá lánàá, aláǹgbá ò máa lè wọ́ gírí.